الحمد لله اختص هذه الأمة وفضلها وأرسل إليها أفضل الرسل وأنزل لها الكتاب المبين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فاتقوا الله يا عباد الله. يقول عز من قائل: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، أنتم في هذه الأيام مع ليلة القدر. Adúpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run tí ó sàlẹ̀ ọmọ yìí lẹ́sà, wọ́n sì fún wọn ní àjùlọ ọ̀rẹ́ ẹni tó fi ń lọ́lá jù nínú àwọn òjíṣẹ́ sí wọn, òun náà ní ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sì sọ Al-Qur'ani kalẹ̀ fún wọn. Wọ́n ń jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn lọ́dọ̀ àyàfi Ọlọ́run. Ọ̀kan ní Ọlọ́run ọba yìí kò sí orogún fún. Mo sì ń jẹ́rìí pé ànábì Muhammad ẹrú sí Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ ní í ṣe. Ìyẹn ẹrú sí Ọlọ́run ọba, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run ọba àlekẹ́ Ọlọ́run pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ páyọ̀ Ọlọ́run nípa apá àti páyọ̀ Ọlọ́run. Ẹ kò gbọ́dọ̀ jáde láyé àfi kẹ́ ẹ ju ọjọ́ sẹ́lẹ̀ fọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe wà ní mẹ́wàá ìgbẹ̀yìn, lẹ́ni tó ṣe pé yóò máa wá òru Lailatul Qadr, a gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run yé wa ìpè ànínú dẹ̀ra àti àjùlọ tọ́lọ́run ṣe fálẹ̀ ọmọ yìí. Òun ni pé Ọlọ́run bá sọ Al-Qur'ani kalẹ̀ fálẹ̀ ọmọ yìí, Qur'ani tó ṣe yípa wọ́n bá jẹ́ òní kan. Ọlọ́run ọba àlekẹ́ ọlá sọ ní Suratul Hijr ìpè inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Àwa la sọ Al-Qur'ani kalẹ̀, àwa láti máa sọ. Ọlọ́run tó sọ nínú àyà mi ní Suratul Fussilat, Ọlọ́run ní la ya'tihi al-batilu min bayni yadayhi, ìbàjẹ́ òní kan Al-Qur'an nígbà tá nàbí wà láyé, wala min khalfihi, àtìgbà tó ti lọ, tanzilu min hakimin hamid. Tọ́lá Al-Qur'an yẹn sọ kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba láti pèsè ọbẹ̀ tá a máa ń fi yín fún. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ẹ̀yẹ́ rúṣin Ọlọ́run, ó wá sọ Al-Qur'an yìí kalẹ̀ ní òru alálùbáríkà. Àwọn ló fi ń lóore jù nínú àwọn òru, òru tó ṣe pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala sá lẹ́sà nínú gbogbo òru, òru ìjọsìn tó ṣe yípa wà nínú rẹ̀. Ó lo ìyẹn ni pé ìjọsìn téèyàn bá ṣe ń bẹ̀ ó lóore ju ìjọsìn téèyàn ṣe ní ẹgbẹ̀rún oṣù lọ tí ó bá sọ̀rọ̀ yìí ń bẹ̀. Ẹgbẹ̀rún oṣù dáwì òun náà ní ọdún 83, 83 àti oṣù 4, 83 years 4 months, òun ní ẹgbẹ̀rún oṣù yẹn. Òru àbí yìí lọ́lọ́wọ́ ọba ní ń júwe fún anúṣàtò Al-Qadr, tọ́lọ́n sọ pé àní àwa la sọ Al-Qur'ani kalẹ̀ fi Laylatil Qadr, lóru àbí. Ọlọ́wọ́ ọba tó sọ nínú àyà mi nusàtò Dukhan, Ọlọ́run ní àní àwa la sọ Al-Qur'ani kalẹ̀ fi laylatin mubarakah, ní òru alálùbáríkà, inna kunna munzirin, tọ́lá àwọn Ọlọ́run ọba olùkìlọ̀ ni wá. Wọ́n ń pè òru yìí ní òru Qadr, òru abiyi àbóru kádàrá, nípa ohun tí wọ́n á kọ fáwọn màláíkà níbẹ̀ nínú àwọn kádàrá àyànmọ́ ẹ̀dá àtijọ́ ẹ̀mú àti ọjọ́ ọkú, èyí tó ṣe pé yóò ṣẹlẹ̀ fún odidi ọdún kan gbáko. Gẹ́gẹ́ bọ́lá òun ṣe sọ nínú sọ́tún Dùkánù yẹn wípé lóru yìí ó fiha yufraqu kullu amrin hakim, gbogbo àlámọ̀rí a máa yanjú ẹ̀. Kí ni jẹ́ mọ́ àwọn yẹn fún sí ọdún kan? Kí láyẹn mọ́ wọn? Àwọn òní ọ̀jáde láyé àyànjú ẹ̀. Ìyẹn tó lọ́rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó sọ ní Suratul Qadr yẹn náà wípé tanazzalul malaikatu warruhu fiha bi'idhni rabbihim min kulli amr. Àwọn màláìkà wọ́n máa sọ kalẹ̀ àti Jibril lóru yẹn pẹ̀lú yọ̀ǹda ẹlẹ́dàá wọn. Ògbó àlámọ̀rí ń jọ yẹn Pẹ̀lú yọ̀ǹda aládàá wọn gbogbo alámọ̀rí ń jọ yẹn àlàáfíà lòrùn yìí máa máa jẹ́ fún títà àlùfájàrí máa fi yọ. Wọ́n ní túmọ̀ rẹ̀ ní pé àwọn màláíkà wọ́n á fi hàn wọ́n ohun tí ó ṣẹlẹ̀. Ọlọ́wọ́ wa pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣiṣẹ́ wọn nípa rẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí pátá Ọlọ́run ọba àlekẹ́ ọlọ́mọ òun ló sì pè bíbú rẹ̀. Àní wọ́n ń pè òru yìí, wọ́n ń pè ní Lailatul Qadr nítorí bí yìnyín rẹ̀ ṣe tóbi, nítorí bí gíga rẹ̀ ṣe pọ̀, àti pé gbogbo àwọn ẹni tá a lè mú ọ̀rọ̀ wọn sẹ̀rí tá a kọ̀rọ̀ wọn sí, wọ́n ní sẹ́rọ̀rọ̀ àbí yìí títí ayérayé la máa rí. Kì í ṣe pé ńgbà tá ní sọlọ àṣálá wà láyé nìkan ní Lailatul Qadr máa wà bá nẹ́bí ṣe lọ táyọ̀ tún fi ní jáyé mọ́, òru yìí dẹ̀sí máa bẹ títí ayérayé ni. Àní òru yìí àpapọ̀ ńlọ́lọ́lá jù nínú gbogbo àwọn òru tí ń bẹ lórí ọdún kan. Ìtumọ̀ rẹ̀ ní pé iṣẹ́ tá a bá ṣe nínú òru yìí bíi nẹ́fìlà, bíi máa tó alukur'an, bíi máa ṣe àdìkìrí ìrántí Ọlọ́run bíi subhanallah Alhamdulillah wala ilaha illallah wallahu akbar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àdìkìrí tó lẹ́rìí. Ìmáa ṣe nínú òru yìí ó lóore ju iṣẹ́ míì téèyàn bá ṣe nínú ẹgbẹ̀rún oṣù lọ. Àwa ni àwọn màláíkà yóò sọ̀kalẹ̀ ń bẹ̀, wọ́n sọ̀kalẹ̀ sórílẹ̀ pẹ̀lú rere, wọ́n sọ̀kalẹ̀ sórílẹ̀ pẹ̀lú àlùbáríkà, wọ́n sọ̀kalẹ̀ sórílẹ̀ pẹ̀lú àánú àti àforíjì. Ká má gbàgbé nínú nǹkan tá a ti sọ fún wa tẹ́lẹ̀ wípé lóru yìí ó wà ń bẹ̀ wọ àforíjì ẹ̀ṣẹ̀ fẹ́ni tó bá lè ṣe náfìlà níbẹ̀ tó dẹ̀ ní àgbìyèlé ẹ̀ṣẹ̀ dáadáa rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba subhana. Bó ṣe wá nínú hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu wa arda, wọn là Nabi sallallahu alaihi wasallam sọ yìí pé man qama laylatal qadr imanan wa ihtisaban, pé ẹnì yóò tó bá dìde ṣe náfìlà ní òru Laylatul Qadr, ó nígbàgbọ́ sọ́lọ́run, ó dẹ̀ ní àgbìyèlé ẹ̀ṣẹ̀ dáadáa yẹn sọ́dọ̀ Ọlọ́run, ghufira lahu ma taqaddama min dhanbihi, wọ́n á forí ẹ̀ṣẹ̀ rẹ̀ lórí ṣáájú, wọ́n á forí ẹ̀jì. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, òru yìí ní àwọn àmì àti àwọn ìròyìn tá a fi mọ́, kéde pé yẹn ká wò sùn yẹn sọ pé àkókò kan ni. Ànábì sallallahu alaihi wasallam òun náà ló tó ṣe dé ọdẹ ti fún wa nírò nípa rẹ̀ nínú hadith Ubay ibn Ka'b radiyallahu ta'ala anhu, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sọ yìí pé ẹ rọrùn yẹn àárọ̀ ọjọ́ tó rùn yẹn bá yọ àbí tó rùn yẹn bá wá, ọ̀run máa yọ níjọ́ yẹn, kò ní ní ṣáìdì nínú, ọmọ àdá gẹ́gẹ́ bí idẹ, ìyẹn ní bí akẹ́ funfun igbá funfun bó ṣe máa jọ nìyẹn. Hadith mi látọ̀dọ̀ afá wa àfilà radiyallahu ta'ala anhu látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam, wọ́n ló ti Ọlọ́run sọ wípé ẹ̀rọ rù àbí yẹn òun látọ̀ kọ́dìrì yẹn òun tí a mọ́lẹ̀ ni, kò ní gbóná jù, kò ní tutù jù, kódà ìràwọ̀ ní já níbẹ̀. Nínú àmì rẹ̀ ni wípé ọjọ́ tó bá yọ òun máa jáde jọ́ọ̀nì, kò ní ní ṣáínì nínú, kò ní ní ẹ̀ta wàràwàrà nínú. Bákan náà fáwọn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, wọ́n ní ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ìgbésẹ̀ rúru àbí yẹn òun ká ní tó ṣe wípé yóò rọjú, yóò da, kò ní gbóná, kò sì ní tutù. Bí kò ṣe wípé àárọ̀ òòrùn jọ́ tí a bá ti rọrùn yẹn, òòrùn yẹn máa máa lẹ́, kò ní lágbára, yóò sì pupa fẹsifẹsi. Ẹ̀rí ìtumọ̀ rẹ̀ ní wípé kò ní gbóná òòrùn jọ́ tí kálẹ̀ lásán kọ́ dín ní lóru yìí. Àwọn abọ́sàárọ̀ rẹ̀ òòrùn yóò ní gbóná, kò ní tutù, léyìí tó máa máa ṣèyàn ní sùdà. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa lisa'il muslimin fi mashariki al-ardi wa magharibiha istaghfiruhu wa tubu ilayhi innahu huwal ghafurur rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa alihi wa ashabihi wa man wala. أما بعد فاتقوا الله يا عباد الله هي الليالي فيه. Ọpẹ́ ní fọlọ́run ọba subhanahu wa ta'ala, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá òjíṣẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá nẹ́bí, kó máa bá àwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé ìlànà ẹ̀sìn rẹ̀ àtàwọn tí wọ́n máa wà lórí ìlànà yìí títí di ọjọ́ gbẹ̀ndà kìyàmù. Ẹ̀yìn arúgbó Ọlọ́run ọba.
Ẹ̀bẹ̀rù Ọlọ́run ọba subhanahu wa ta'ala gẹ́gẹ́ bí a ti wà ní mẹ́wàá gbẹ̀yìn èyí tí àwẹ̀ ti di 21 lé tí a ti bẹ̀rẹ̀ sí ní wá Lailatul Qadr. Àwọn òru Lailatul Qadr, àwọn òru wo ni? Ìgbà wo ni? Nígbà tá a ti mọ̀ bó ṣe máa máa rí òru wo gan láwa sínú mẹ́wàá gbẹ̀yìn. Ọwọ́ alátọ̀dà Nabi sallallahu alaihi wasallam wípé òru Lailatul Qadr yẹn ó lè jẹ́ 21, èyí tá a ti lò kọjá ó lè jẹ́ 21, ó dẹ̀ lè jẹ́ 23, èyí tá a ń retí inshallah, ó sì lè jẹ́ 25, ó lè jẹ́ 27, ó sì lè jẹ́ 29. Èyí tó tó alágbára ń bẹ̀ ni pé ó tún lè jẹ́ òru tó bá gbẹ̀yìn inú Ramadan. Gẹ́gẹ́ bí àfàwà Muawiya bin Abi Sufyan radiyallahu ta'ala anhu bí wọ́n ṣe ṣe wá láǹfààní yẹn, ọwọ́ nínú Sahihul Jami' pípé ó lè jẹ́ òru tí ọgbẹ̀yìn inú Ramadan. Ajásí wípé tí Ramadan bá pé 30, ajásí pé ó lè jẹ́ ọjọ́ 30 náà nìyẹn. Kò ní jẹ́ èyí tó ṣe pé ìyẹn ni pé kò ní jásí pé ìṣe jí ò lè pín nìkan òun ní ọ̀jẹ̀. Eléyìí lálàyé o tó lágbára gan. Tó dára nínú àwọn olùmọ̀tò sọ fẹ́nìkan ta kò pé èwo ló wá tún gbé dé. Ìhun tá a mọ̀ nípa Lailatul Qadri nìkan jẹ́ ìhun dé jí òní lè pín 21, 23, 25, 27, 29. Èwo tó wà ní yóò jẹ́ áhírò laylati fi Ramadan, òru tọ́kẹ́yìn ní Ramadan. Tí Ramadan bá wá jẹ́ sáà ti gọ́ náà, bẹ́ẹ̀ ni ó lè jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ajá sí wípé òru Lailatul Qadri ó lè jẹ́ laylatun fardiyya wa zawjiyya, ó lè jẹ́ ìtòsí wípé jù ní lè gé, ó sì lè jẹ́ ìtí méjì ó lè gé. Torí hadithi tá a mú ayọ̀ ní hadithi Muawiya bin Abi Sufyan, hadithi yẹn sì wà ní Sahih al-Jami' gẹ́gẹ́ bí Sheikh Albani rahimahullah ní wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀. Ẹ̀rí hadithi mi tó wá wà tọ́jú ti afáwà Abi Sa'id al-Khudri tí wọ́n Muslim tí wọ́n gbé jáde. Wọ́n là Nabi sallallahu alaihi wasallam wọ́n ti fi ìgbà kan wá Lailatul Qadr ọwọ́ àti mẹ́wàá ti ń bẹ láàrin kó tó di pé wọ́n padà sọ ní náà fún Ànábì yìí pé mẹ́wàá tó kẹ́yìn ni. Ànábì sallallahu alaihi wasallam níbi tá ń lọ mbẹ́ wọ́n lọ́wọ́ sọ yìí pé ẹ wá òru yẹ sí fit-tasi'ati was-sabi'ati wal-khamisa. Ẹ wá sí ẹlẹ́ẹ̀kẹsàn, ẹ sì wá sí ẹlẹ́ẹ̀keje, ẹ wá sẹ́lẹ̀ karùn. Wọ́n wá sọ fún àfáwà Abi Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu ẹni tó gba hadith yìí wá. Òun náà sì wà nínú ẹni tó gba hadith wíìtì nínú ẹ̀ tó kọjú ọmọ ajẹ́ wa ọjà hadith méjì tó gbà. Wọ́n wá sọ yìí pé àfáwà Abi Sa'id al-Khudri, kí ni ìtumọ̀ at-tasi'a, kí ni ìtumọ̀ as-sabi'a wal-khamisa? Sọ̀rọ̀ yẹn kẹ́yìn ní mọ̀ ń pa rẹ̀ jù wá lọ. Sọ̀rọ̀ yẹn sàádùn òjíṣẹ́ Ọlọ́run nìyí. Ẹ̀rí afáwa wa níbẹ̀. Idha madat wahidatun wa ishrun fallati taliha ithnatayni wa ishrin wa hiya at-tasi'a. Yóò di kílẹ̀ àti wà bẹ́ẹ̀. Ìpè tí 21 bá lọ, a rí i pé èyí tó máa tẹ̀lé 21, 22 ni ó tẹ̀lé. 22 tó tẹ̀lé yẹn wọ́n lòun ní àtàfíà sáà sallallahu alaihi wasallam tó wí. Ajá ní pé bóòlù yẹn ti lè jẹ́ fàrdíyà èyí tó ṣe yí pé èjì ò lè gé àtó lè dé ìsí méjì gé òkè. Àfáà àbí Sa'id ni wọ́n súnmọ́ hadisi. Wọ́n tó máa jáde pé 23 ti lọ. Fọ̀lẹ́tì tẹ̀lé ha 23 lọ. Èyí tó máa tẹ̀lé òun náà ní 24. Èyí tí ó tẹ̀lé òun ní 24. Wọ́n lòun láyé tàbí sọ̀sálà wàhíyà sábẹ́à. Òun ní sábẹ́à, ìyẹn ni pé méje ló kù. Méje ló kù. Sẹ́tùmọ̀ pé tá a bá ń kọjọ́ á ka ọjọ́ tá a wà nínú ẹ̀ á kà mọ́. Lápẹẹrẹ ní ti 21 ti lọ, káfọ́ alápẹẹrẹ yẹn. Nígbà 21 lọ, táwọn ẹ bá fẹ́ pé 30, okùn mẹ́sàn. Wọ́n lòun ní àlàyé wọn dáná sọ̀sálà ń sọ yìí pé àtàṣe à ajá sí pé òru 22 lè jẹ́ kí ni o, ó lè jẹ́ ọ̀rọ̀ àtòkọ́dì ọ̀. Bákan náà, afáà Abi Sa'id al-Khudri Radiyallahu ta'ala anhu. Ó nígbà tó bá di pé 25 lọ, àwa náà sábà pé 26 òun láàkẹ́, ó lóun ní alikamisa fáńsọ̀ sálá ń sọ ìyẹn ní pé márùn tó kù. Ẹ̀mọ̀ bá kájọ́ tá a wà ń bẹ̀ á kà mọ́ ìyókù wa ti padà tún sọ di kíláàsì gbọ́ bá padà yá. Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala wọ́n ní eléyìí yóò máa já sí wípé tọ́ba yìí tó Ramadan pé káàsì ajá sí pé Lailatul Qadri ó lè jẹ́ ìdí èjì òpin. Nígbà yẹn ni ó fi já sí kóòrù tó kẹ́yìn Ramadan kọ́ alẹ́ wà Lailatul Qadri sínú ẹ̀. Tọ́ba wá já sí pé Ramadan irú eléyìí ní ìdájá sí pa wòye sí àlìbáàpin ń tọ́ fẹ́ kù láwòye yẹn. Tó bá já sí pé Ramadan ó jẹ́ 29, ajá sí pé Lailatul Qadri á máa wá sí àwọn nẹ́mbà tí ò ní lè ṣe kíni o, tí ò ní lè gé. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run ọba kàtẹ́ ní ọ̀rọ̀ tí ń wá lórí pé gbòòrò Lailatul Qadri wọ́n fẹ́ẹ́ tó gbójì lọ́dọ̀ àwọn olùmọ̀. Ìgbàmọ̀ ọ̀sá ọ̀rọ̀ wọn pọ̀ lórí pé ká máa wá sí èyí tí méjì ò ní lè gé ní mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan. Hadith kan wá wá látọ̀dọ̀ àfọwọ́ Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma. Ìpè tẹ́nìkan bá wà lẹ́nu yín tó kágára tí ọ̀la nfààní àti Lailatul Qadr láti ìbẹ̀rẹ̀ mẹ́wàá gbẹ̀yìn dé parí. Fala yaghlabanna ala sab'il awakhir. Kọ́ máa jẹ́ 27 ọbọ̀ fún wọn méje lọ́kẹ́yìn pẹ̀lú hadith Abdullahi ibn Umar. Sọlá Nabi sallallahu alaihi wasallam ó ti mọ sáyẹn Lailatul Qadr yẹn tẹ́lẹ̀ ó tó di pé wọ́n gbé kú. Àwọn sọlá múra àti lọ́sọ fáwọn àlè ó mọ̀ báyìí wọ́n bá máwọn ẹni méjì tí wọ́n sọ pé èmi ò jọ ìwọ ojú mi, ojú Ọlọ́run ni mo ti gbàgbé. Rere náà lọ́wọ́ á jẹ́ fún wa. Yóò fi lè já sí pé a lé sí níjọsìn fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní gbogbo mẹ́wàá gbẹ̀yìn. Ọba àjẹsíkẹ́ Lailatul Qadr yóò ṣe ìṣe tí ò ní lè gé àbí ìṣe méjì ó lè gé gẹ́gẹ́ bí hadith tá a mú wá fún wa yìí. A sá ti kún gẹ̀rẹ̀ ní àárín kan bẹ́ẹ̀. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run. Tábà fẹ́ máa wá Lailatul Qadr yìí kí láàfin wá ẹ̀rí. Ibi tọ́rọ̀ tó wá wá nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam ní ti máa wà. Ká má gbàgbé pé ìjọsìn wa kó tó di pé yóò jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Á fi á ṣe é bá Ànábì sallallahu alaihi wasallam kó ṣe pàṣẹ rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ṣé kìí wá Lailatul Qadr á máa wà. Ṣùgbọ́n Ànábì máa ń wá pẹ̀lú ìjọsìn ni o, pẹ̀lú ìbádà ni o. Kódà á máa jí àwọn aráalé rẹ̀ ní mẹ́wàá gbẹ̀yìn Ramadan. Ẹ́ lẹ́ni tí ń jí wọn pé àyè bá a mọ̀ ọ̀pẹ́ Ọlọ́run lè fi wọ́n ṣe kò ń gẹ òru Lailatul Qadr. Wọ́n ní kódà Ànábì sallallahu alaihi wasallam agbìyànjú gan, agbìyànjú kódà àwọn ìyàwó rẹ̀ yóò fi wọ́n lẹ̀ lẹ́ni tí ń fi wá òru Lailatul Qadr. Ọ̀wá sí wọn tá a fi wá ju nẹ́fìlà lọ, wọn tá a fi wá àdìkiri lá máa fi wá o. Ẹ̀rí àwọn nǹkan tá a máa fi wá yàtí tìláwà lọ́pọ̀lọpọ̀ òun lá máa fi wá o. Ká má gbàgbé hadith tá a wí fún wa lẹ́ẹ̀kan pé ẹni tó bá ṣe nẹ́fìlà Lailatul Qadr tó nígbàgbọ́ sọ́lọ́hún tó dẹ̀ ní àgbéyẹlé ẹ̀ṣẹ̀ dáadáa sọ́dọ̀ Ọlọ́run ọba subhana, wọn á forí ẹ̀ṣẹ̀ rẹ̀, wọn á fi jì ìyàwó yìí tó ti ṣe tẹ́lẹ̀. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha wọ́n wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé àníṣe tí mo bá mọ òru tó jẹ́ gẹ́gẹ́ bí àlàyé rẹ̀ sọ bá ti mọ̀ kíni kí máa wí mbẹ́. Ànábì sallallahu alaihi wasallam wá kọ́ lẹ́kọ̀ọ́, ó sì jẹ́ kọ́ gbogbo àlẹ́ ó mọ̀ ibi rẹ̀ Aisha máa sọ Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Òun ni kọ́ máa sọ gbogbo àlẹ́ ọmọ náà ló lélẹ́yìí. Torí bẹ́ẹ̀ ẹ wá ọ̀rọ̀ Abdul Qadir yìí pẹ̀lú àdìkìrí pẹ̀lú jọ́sìn ká gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ká kọ́ sí Ànábì sallallahu alaihi wasallam nípa bó ní ti máa ń yẹ òru yìí. Nítorí ẹ̀ ló fi máa ń lọ sí ìtìkáf, á takú sínú mọ́sálásí ní gbogbo mẹ́wàá ìgbẹ̀yìn lẹ́ni tí wọ́n máa fi wá ojú rere Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹ̀yìn ẹrú sí Ọlọ́run, àwọn àhàdíìsì kan wá wá ń gbòòrò ayé tó yẹ ká ṣọ́ra fún. Àkọ́kọ́ náà àdíìsì yẹn, wọ́n lẹ́nu tó bá kí ìṣá yìí ní jàmá, òun náà ti ní ìpín rẹ̀ nù Lailatul Qadri ni o. Kò rí bẹ́ẹ̀ o, àdíìsì yìí lẹ.
Ẹ̀rí ọ̀rọ̀ mi, wọ́n lè òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, wọ́n ní wọ́n fi ọjọ́ orí àwọn èèyàn tí wọ́n ti lọ ṣáájú òun wọ́n fi hàn wọ́n. Ọlọ́wọ́ dàbí pé ọjọ́ orí ànẹ́bí, ọjọ́ orí ìjọ ànẹ́bí wa kéré, ọjọ́ orí wọn kéré. Wọ́n sì fẹ́ kí sẹ́ wọn tó ṣe ọjọ́ orí àwọn ẹni tí wọ́n ti lọ tọ́jọ́ orí tí wọ́n gùn. Ọlọ́run wá fún ní Lailatul Qadr tó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ. Eléyìí ní ọ̀la láàfíà o. Ẹ̀rí nínú àwọn ọ̀rọ̀ tí ọ̀la láàfíà tó tẹ́lẹ̀ ní bá bẹ̀rẹ̀ àwọn wá sí àlòsì yìí, èèyàn máa wò kí á Lailatul Qadr náà tó wá ní báyìí. Ẹ̀rí wọ́n lànà sọ̀sálà ń sọ̀kan yìí pé òru tí ọba jẹ́ òru Lailatul Qadr yẹn, ìràwọ̀ òní síńtà. Bákan náà ajá òní gbó, ẹ̀sùnjó òní sú, òjò òní rọ̀, atẹ́gùn òní fẹ́, gbogbo àwọn eléyìí kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run ọba. Àwọn mistake kan wà ń bẹ táwọn yẹn ń ṣe nípa ohun tó ní í ṣe pẹ̀lú Lailatul Qadr. Nínú ẹ̀, òun náà ní kí wọ́n ní àdìẹ ọkàn yìí pé àwọn ò rí mọ́lẹ̀ kan sánmà, àbí wọn ó sin àlàfo kan ní sánmà. Tí Lailatul Qadr báyìí kó rù Lailatul Qadr ní tòótọ́ ni pé àwọn ò rí bẹ́ẹ̀. Àṣìṣe ni àdìẹ ọkàn yìí o, mùsùlùmí ọ̀gbọ́dọ̀ ní. Ìkejì, kẹ́rì báwọn yẹn ti bẹ̀rẹ̀ eléyìí láwùjọ ń sìn, òun ni ká máa há kòwé káàkiri. Wọ́n ní kí ló tẹ́lẹ̀ 21 làwọn mú fún Lailatul Qadr tiwa, 23 làwọn mú oní 25, àwọn oní 27. Irú àwọn eléyìí ká wá bísí fún ọ̀rọ̀ á ṣe áfúlà, kódà á ṣe lẹ́kṣọ̀, àbá máa wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ tí ó lẹ́kùn nú, àbá máa dárí, àbá máa há nǹkan tó dùn. Ẹ̀rí gbogbo eléyìí nínú àwọn àṣìṣe táwọn yẹn ń kó sí ni. Nínú àwọn àṣìṣe yìí, òun ni kéèyàn gbà pé omi tó bá jẹ́ omi iyọ̀ ní irú omi òkun àbomi ọ̀sà, kéèyàn bá lọ ọbẹ̀ lóru Lailatul Qadri yóò dùn. Gbogbo àwọn eléyìí àgbọ́dọ̀ ní àdìẹ ọkàn rẹ o. Bákan náà, sọláàtù kẹ́ńbẹ́, sọláàtù sàtàdé tó ti kọ́ wà lọ́dọ̀ àwọn olùmọ̀ lórí ni wọ́n ti ń ṣe ìyàpẹ̀ ẹnu lórí ẹ̀. Káwá sọ pé á kí nígbà tí Ramadan bá di kíni o, tó bá di 27. Wọ́n lọ pé nẹ́bí làǹtọ̀ yẹn máa bọ̀ wá o. Wọ́n bá ké sí yẹn wá ń dún mọ́sálásí, wọ́n á gbé sọláàtù sàtàdé ìhùn yẹn, wọ́n gbé kalẹ̀. Irú àwọn eléyìí àṣìṣe ni o, kò rí bẹ́ẹ̀ o. Bákan náà, ká sọ pé Lailatul Qadri yìí, níyẹn bá fẹ́ ṣe béèrè, kò gbọ́dọ̀ ju béèrè mẹ́ta péré lọ. Béèrè mẹ́ta nìyẹn gbọ́dọ̀ béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba sùhánà. Tọ́lọ́n bá fi ẹ̀sìn kò ń gé òru yìí, àbí ńgbà tí yẹn bá ń wóoru yìí, eléyìí ọ̀la láàfin àwọn pé mẹ́ta lẹ́yìn mẹ́ta gbogbo yòókù tí yẹn bá béèrè Ọlọ́run nígbà ẹ̀rí gbogbo eléyìí àgbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ o. Ìyẹn ni pé àṣìṣe ni àdìọ́kàn tí ó yẹ kó sílẹ̀ ní mùsùlùmí ni. Gbogbo àdúrà wa la lè kó síwájú Ọlọ́run ọba sùhánà nínú òru yìí, Ọlọ́run ọba ó sì ṣe. Torí bẹ́ẹ̀ yẹn onígbàgbọ́ òdodo, ẹ gbìyànjú pẹ̀lú àwọn ọṣẹ olóore nínú mẹ́wàá gbẹ̀yìn Ramadan yìí, nítorí kẹfì lè rí ẹ̀san rẹ̀. Ẹ̀rí ẹja ṣọ́ra o, Ọlọ́run má fi wá sínú aláwárí tí ó wá òru tó tóbi yìí sí. Ànábì sallallahu alaihi wa sallam oníṣẹ́ rí oṣù Ramadan, òun dáná sọ̀sálà máa fi fún àwọn mùsùlùmí ní ròdùnú nìyẹn. Oṣù Ramadan ló ti dé yẹ òru kẹ́ńbẹ́ńbẹ́ tó lóore jẹgbẹ̀rún oṣù lọ. Ẹni tó bá ṣe àìrí tí ò ṣe kóńgẹ́ rẹ̀, faqad hurimal khayru kullu, gbogbo orin yẹn ló ti bọ́ fún tọ̀hún. Ẹ̀rí òṣìṣẹ́ ni tí eléyìí máa bọ́ fún lóore wàá tó kọ́ ní máa bọ́ fún illa kullu mahrum àti gbogbo aláwárí. Ọlọ́run, allahumma ij'alna mimma waffaqa liqiyami laylatil qadr فأجزلت له المطلوب والأجر وغفرت له الزلل والوزر. اللهم اغفر لنا ما قدمنا وما أخرنا وما أعلنا وما أسررنا وما أنت أعلم به منا برحمتك يا أرحم الراحمين. Ọlọ́run dákun fi wá sínú ẹni tí ó fi ṣe kò ń dé àti lè ṣe náfìlà lórí Lailatul Qadri. Ọwọ́ ajé kẹsàn-án wọ́n tóbi gbogbo àwọn àṣìṣe wa, ẹ̀ṣẹ̀ wa, ọlọ́dàkùn forí ẹ̀jì wa. Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣáájú, Ọlọ́run forí ẹ̀jì wa. Àwọn èyí tá a ti kẹ́yìn, Ọlọ́run forí ẹ̀jì wa. Èyí tá a kéde rẹ̀ tá a nú ẹ̀ṣẹ̀, Ọlọ́run forí ẹ̀jì wa. Èyí tá a ṣe jẹ́jẹ́, Ọlọ́run dákun forí ẹ̀jì wa. Àti gbogbo ohun tí Ọlọ́run bá mọ̀ láti ṣe fún wa lẹ́ṣẹ̀ fún wa, dákun forí ẹ̀jì wa.
À ń fi àánú rẹ̀ àfi ń bẹ̀ wọ́n Ọlọ́run ọba. Wọ́n Ọlọ́run ọba ọba olúborí ọba aláforíjì. Ọlọ́run dákun gbàdúrà wa o. Ọlọ́run má dojú àdúrà sí wa o. Ọlọ́run ṣàánú wa, yọ́nú sí wa o, ṣàtúnṣe wa o. Ọlọ́run dákun pèsè fún wa o. Ọlọ́run pèsè fún wa o. Kọ́ wá fìbùkún sínú ohun tó pèsè fún wa. Ọlọ́run dákun jẹ́ apẹ́ lórí ìjọsìn fún wa. Ibadallah. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قوموا إلى صلاتكم رحمكم الله تعالى.